TV wòsùwòbí.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀, ìwọ lórí mi tí mo ń kọ́. Iná ayé ẹ ò jẹ́ ojú mi, kì ní mo ní tí mo lè mú wá o, mo wọlé mo yí ọ bàbá Ọlọ́run mi. Ọlọ́run ìbàrẹ̀ o, kábíyèsí ìbàrẹ̀, ọba tó fọ́n jáde nínú kẹ́tẹ́kẹ́tẹ́. Ọlọ́run ìbàrẹ̀ o, Ọlọ́run ìbàrẹ̀, ọba tó fọ́n jáde nínú kẹ́tẹ́kẹ́tẹ́. Ìbàrẹ̀ ọba ọgbọ́n tó dá gbogbo ayé pátápátá. Ìbà mi tó sọ̀rọ̀ ẹ̀dùn dídí ẹni tí fẹ́ àtẹ̀kùn jáde. Kábíyèsí ìbàrẹ̀, ọba tó fọ́n jáde nínú kẹ́tẹ́kẹ́tẹ́. Nínú kẹ́tẹ́kẹ́tẹ́. Ọlọ́run dánìkan lè tara ìpàrọ̀ rẹ̀. Ọba tẹ́nìkan lè tara ìpàrọ̀ rẹ̀. Olúwa bẹ́ ṣe tóbi tó. Olúwa bẹ́ ṣe tóbi tó. Ayé kò gbà yín, bẹ́ẹ̀ lọ́run kò gbà yín. Olúwa bẹ́ ṣe tóbi tó. Ọlọ́run gbọ́ mi. Ọlọ́run gbọ́ mi. Gbọ́ mi. Ọlọ́run gbọ́ mi. Torí bí n bá bọ́ pẹ́ mi wá bọ́ bá sọ pé ọ̀fẹ́ kí ni mo fẹ́ ṣe? Kí n fi lè pọ̀ sí. Kẹ́mi fọ̀nà rọ́kà bó bá sọ pé ọ̀fẹ́ kí ni mo fẹ́ ṣe? Gbòòwò mi o, gbòòwò mi o, Ọlọ́run gbòòwò mi, Ọlọ́run gbòòwò mi. Mo ní Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tó dá òkè ìgbà, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá òkè ìgbà, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ó àní ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè. Tani ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ìwọ ṣálọ̀ lẹ́yìn mi, táyé fi pè mí látòrí ṣe. Bí o sí ọ̀rọ̀ lẹ́yìn mi, kò sẹ́ni tó lè mọ̀ mi látòrí ṣe. Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ni mo bá. Ọba mímọ́, Jèhófà mo bẹ̀rù rẹ̀. Bàbá mi mo bẹ̀rù, ẹ̀rù rẹ̀ ò bà mí. Báyìí ṣe tó, kò sọ́ba tó dàbí rẹ̀. Ojú mi rí tó kí tó rògbò láyé. Ìyà jẹ́ púpọ̀ sí mi lára kí tó dolókìkí láyé mi. Ìgbà kan rí àti jẹun dọ̀rọ̀. Mi ò rówó àti ràpárá àti wọṣọ dọ̀rọ̀. Kódà mi ò rò jẹ òjò jẹ. Ọdún 7 lórí tá a ṣe fẹ́ gbàrà kan tó jẹun. Ìgbà yẹn tèmi wá kìsà láláì lólùrànlọ́wọ́ kankan. Kò sílé, kò sí ibùgbé, kò sára, kò sẹ́ni kankan. Àwọn ọ̀rẹ́ mi ládùúgbò gbogbo òbí bí elébi. Aṣọ́kúta ìmọ̀lẹ́ kò sílẹ̀, àṣé yóò di pàtàkì igun rẹ̀. Èmi ẹni tá a rò pé kò lè pàgọ́, àṣé máa padà kọ́lé alárinrin. Bọ́lá wa sọ pé á dára, nobody can say no. Ibi yóò sì mí dé.
Mẹ́ẹ̀mọ̀ pé mo lè débẹ̀ o. Òun ó yọ lógo. Òun ó yọ lógo. Òun ó yọ lógo. Ibi ó sì mi dé. Mẹ́ẹ̀mọ̀ pé mo lè débẹ̀ o. Òun ó yọ lógo. Gbogbo yín mo kí ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìgbàdùn àtúnṣe. Ojú tá a fi ń wo mi ò ní fọ́, etí tá a fi gbọ́ mi ò ní dí. Àti gbé bàbá relé. Ilé làbọ̀ sí mi oko. Òkú ọlọ́mọ má sùn lọ bó dọ̀rọ̀ ṣọ̀rọ̀ rẹ̀. Adéyẹmí. Adéyẹmí olú òkun. Owó ọ̀pọ̀ àdùkẹ́. Bó dọ̀rọ̀ ṣọ̀rọ̀ rẹ̀. Adéyẹmí ọkọ̀ àdùkẹ́ bó dọ̀rọ̀ ṣọ̀rọ̀ rẹ̀. Abiyamọ òwe, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Abiyamọ òwe, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Ìgbà tó bá ta kòkó pé ká fẹ̀yìntì jẹ́ wọn mọ́. Ikú owó dàgbé jẹ́ ká jèrè ohun abáfòwúrọ̀ ṣe. Gbogbo ọmọ olókùn pátá, gbogbo yín mo kí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Olúwa fún mi lọ́lá. Àpèkẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu mi, ẹ̀gbọ́n yẹn mi sí. Ẹ̀gbọ́n yẹn mi sí òde. Ẹ̀gbọ́n Fúnkẹ́. Fúnkẹ́ Àbẹ̀kẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu àtúnṣe. Ẹ bá mi kí tèmi tọ́pẹ́. Àdùnní ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Olúwa ṣe wọn lànà. Gbogbo ọmọ Adéyẹmí. Gbogbo ọmọ Adéyẹmí òòlù òkun. Gbogbo yìí mo kí ẹ kú ìgbàdùn àtúnṣe. Tèmi tọ́pẹ́. Àdùnní I am sí Musiliu olú ọmọ. Olúlu odidi owó ló gbé fún mi. Pé kí n sáré wá bọ̀ wá síbí. Ayédáadé. Àyìndé máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Ẹ bá mi tọ́jú àgbà kí nílùú Ìmọ̀ta. MC Musiliu àgbà kí fún gbogbo Ìmọ̀ta. Ẹ gbọ́dọ̀ tẹ́ bá ti gbórí àtòrí ṣe. Ẹ lè máa gẹ́gẹ́ tí gẹ́gẹ́ gẹ́gẹ́ tí gẹ́gẹ́ nílé ìjọ. Ìyẹn ṣáà ní tuntun tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́nu mi àtòrí ṣe. Tó ń ṣàprápá. Ṣẹ́nu ẹ̀bù.
Mama, mama, ẹ gbà báyìí.
Ẹnu ẹ̀bù wá ṣe báyìí. Ọlọ́wọ́ ti mú mi gbàgbé. Ìbànújẹ́ ìgbà kankan. Àwọn oníṣẹ́ ayé ìgbìyànjú títí. Wọ́n wá lọ́rùn kiri. Nínú afẹ́fẹ́, nínú òṣùpá. Nígbà tí wọ́n ò rí bí Ọlọ́run, wọ́n wá sọ wípé ó sọ Ọlọ́run. Ẹ̀gbọ́n náà ta ló lè túṣẹ́ Olúwa o? Kò sí, kò sẹ́nìkan. Adéyẹmí Olúòkun. Ọmọ lódò dé.
Lọ́nà wò.
Òkú ọlọ́mọ má sùn lọ bó dọ̀rọ̀ ṣọ̀rọ̀. Ẹ̀gbọ́n náà.
Agbọ́n wà lọ́wọ́ ẹ̀.
Ó jẹyán, ó jẹrẹsì ẹnìkan lọ́wọ́lọ́wọ́. Bó ṣe mú wáìnì ló tún pop champagne lọ́wọ́lọ́wọ́. Àwọn kan tún gba extra plate. Mo fẹ́ kó dá ọ lójú. Báwọn kan náà ni ó jẹ́ tiẹ̀ tó bá di lọ́la. Àwọn ayé má lọ kàn sí nínú wa. Ẹgbọ́n náà kìlà ọ̀rọ̀ kìlà ó sọ ọ́. Gbà tí bàbá bá gbé wa. Pé ọmọ sí wọn kò gbàgbọ́.
Ẹ̀gbọ́n àjọkú ifá tó lówó nìkú, ẹ bèrè ẹni tó ní fàdà. Tó bá lówó lọ́wọ́, wà kú, wà kú, wà lọ. Kódà kó má ní kọ́kọ́ lápò ọ̀rẹ́ mi, wà kú, wà kú, wà lọ. Bó lọ́jọ́ lórí ju mẹ́túsẹ́ là lọ, wà kú. Kódà kó o pọ́pùlà ju Barack Obama lọ, wà kú, wà kú, wà lọ. Kódà kó má pọ́pùlà rárá láyé ní, wà kú, wà kú, wà lọ. Mo ní pé kìlà ọ̀rọ̀ kìlà ó sọ gbà tí bàbá bá pé wá pé ọmọ ṣíwọ́ kò má kú wá jí iṣẹ́. Èmi lára torí ṣe orí ń bá mi sùn, orí ń bá mi jí. Ọkùnrin ogun kún mi, kúrò mímí kì í ṣọ̀lẹ̀ o, kúrò mímí kì í ṣe. Ẹ̀yin boys, ẹ jẹ́ ká máa bá fàájì iṣẹ́ òwúrọ̀ wa. Ọyọ́ ọ̀rẹ́ wọn bá mi jó. Ọ̀rẹ́ wọn bá mi o. Ọlọ́run o, Ọlọ́run tó tóbi tó ga jù láyé ìdúró. Ìyẹn ìyẹn olùtùnú rẹ̀. Fún orí àtàgbàrà rẹ̀. Olúwa, Olúwa Ọlọ́run ayé. Ẹ̀yin lẹ tó bẹ̀rẹ̀ láti gbogbo. Ọpẹ́ ọpẹ́ mi kò lọ́dọ̀ rẹ̀. Ó ṣé. Orí Ọlọ́run kan lórí mi àti ìdílé mi. Lọ́mú mi kọ́ ní ayọ̀ sọlọ́run lókè ọmọ ilé ẹ̀dá mi wáyé ọba àríwó ọba ọba. Alábọ̀ tí mo rí ẹ̀dá olú ọ̀run ọba mímọ́ ẹ̀ ṣe. Alábọ̀ tí mo rí ẹ̀dá olú ọ̀run ọba mímọ́ ẹ̀ ṣe. Ìbà ìbà Ọlọ́run ìbà ènìyàn. Joel, kí ló fi bàbá Fújì? Ṣé bóyí Fújì máa dà ní? Olúwayé ó sọ Fújì rẹpẹtẹ ní classical Fújì mọ́ gbogbo ayé lọ́wọ́. Lọ́wọ́ kan, kí ló yẹ kó fi bàbá gospel? Èmi gangan yí gospel máa dà ní. Mo sọ gospel ní jùgbà gospel mọ́ Nàìjíríà lọ́wọ́. Ó wá ṣàpọ̀. Ẹyẹ tí ó ṣe bí òkè kò sí nínú. Òòṣà tí ó ṣe bí òkò kò kọ́ àgbẹ̀dẹ. Níjọba gospel. Báwa bá ṣì wà kò sọ́mọ́ náà tí ó jọ ṣe. Ọlọ́run gbọ́ mi. Ọlọ́run gbọ́ mi. Gbọ́ mi. Ọlọ́run gbọ́ mi.
Godfather mi olúwayé wá sí ìkọrin kan. Araba ń bí.
Yóò lò ṣe kámẹ́rà tó máa ń ṣiṣẹ́ pẹ́pẹ́pẹ́. Wọ́n kàn máa lò díẹ̀ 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 díẹ̀.
Olúwayé wá sí ìlẹ̀ ọ̀la sùkàn mi. Ọmọ ẹkùn tó fi torítorí. Ọmọ ẹkùn tó fi tìrù tìrù. Kì í jẹ́ràn ilé àfẹ́ràn orí igi. Ewé kan tí mo pẹ̀lú kúrò ilé. Ìgbà ewé ló jẹ́ bí ipò lójú ogun. Arógùn máa tìdí, arógùn máa máa ṣojo. Ìjọba Fújì ní gbogbo Áfíríkà nílé lóko. Ẹni tí ó gbà yìí, ẹ bá mi ṣàlàyé fún gbogbo wọn. Araba ń bí. Tí o ní ó ìlú ayọ̀. Jerusalem ìlú ògo. Àfìgbà tí ojú mi bá rí o, yóò máa gbàgbé gbogbo ìyà tí mo jẹ. Ẹ bá mi kí tèmi tọ́pẹ́. IMC Musiliu olú ọmọ. Gbogbo kábíyèsí tó gbẹ ní kalẹ̀, gbogbo yín mo kí. Ọba Jíbádé ní Bákàrè, mo kí ọ. Àgùrò máa gbọ́ lẹ́nu ni mo súnmọ́ bá níwọ̀n ẹ̀ẹ́dẹ́gbẹ̀jẹ́. MC Musiliu onídúpẹ́. Agbákí tí a ṣẹ̀ṣẹ̀ jẹ́ kábíyèsí adéọpẹ́ lórí. Kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, orí adé gbọ́dọ̀ sunkún.
Wọ́n náà yà bí fún
Orí adé gbọ́dọ̀ sunkún.
Ẹjọ́ máa lọ máa ní o.
Ọba àbò nílùú Ìmọ̀ta.
Ó lè má gorí stage.
Kábíyèsí onímẹ̀ràn gbogbo mẹ́ràn. Ọba sáà ọ̀rọ̀jà kú ìkàlẹ̀ ọba tíá.
Wàá máa yà mọ́ra wọn náà.
Chief Mrs. Ganiat. Ọlọ́rọ̀ àbí èyí gbogbo mẹ́ràn nílé lóko. Gbogbo mẹ́ràn lọ́wọ́ ẹ̀ lọ àyè àbí ìyàbí ọmọ. Ó ìṣàbíyà sí o. Ganiat ìyàlá lábàárò ọmọ. Honorable Mọ̀nsọ́ Olóyèdè. Olóyèdè ọbẹ̀ kú ìkàlẹ̀. Tímọ́tímọ́ tímọ́tímọ́ gómìnà Àpọ̀dé yóò padà wá ó lẹ́ẹ̀kan sí. Honorable Jude Ìdíwọ̀n gbogbo ìmọ̀ ìdílé ọ̀kọ̀ọ̀kan, member of Lagos State House of Assembly. Honorable Jude èèyàn Chief Adésínà ẹ̀kọ́ àpọ̀jù bá tó ń ṣe. Ìyẹn ògùn tùdú. Ọ̀dẹ́yẹmí máa dára lẹ́nu mi o. Permanent Secretary gbogbo civil engagement lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ lọ́dẹ̀yẹmí. Adiat Adébúlé, Nigerian Controller of Immigration. Adébúlé ò máa gbọ́rọ̀ lẹ́nu àtúnṣe. Kò ṣe é Jésù tó fi kẹ́ ládàá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lọ́gbọ́ra. Olúwa lánàá rẹ̀ ó fi kẹ́ ládàá mi sí. Òyìnbọ́lá lọ́yà ọ̀ọ́dẹ sọ́yà. Chief Adesina Ọdẹ́yẹmí, àwọn ló wá represent gómìnà Ambode níjọba Èkó nílé lóko.
Pẹ̀lú deputy governor wa MC Musiliu ló ní kí gbogbo lílẹ̀ kọ̀ọ̀kan. Ó ṣe, ó ṣe ọba àtúndì jù. Ẹ̀yin lẹ tó bẹ̀rẹ̀ láti ògo. Ọpẹ́ ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Àyídáadé. Ọmọ Lámídà mú kí ọ. Sàkẹ́ Olúwo. Ọjọ́ àkọ́kọ́ rèé. Sàkẹ́, èmi rí ọlọ́jọ́ mi ò mọ fẹ́ òun tó fẹ́ fún mi. Torí bí mo bá lọ kí gómìnà lóhun tó máa fún mi. Ọmọ Lámídà, bí mo bá lọ kí pírẹsidẹ́ǹtì lóhun tó máa fún mi. Àkọ́kọ́ mo rí ọ lónìí o, mo fẹ́ ohun tó fẹ́ fún mi. Ọlọ́run ìbẹ̀rù. Ẹ bá mi kí kókó mi Zaria. Ilẹ̀ Zakaza ọmọ American citizen. Tàbá mi ṣe kò pé kalẹ̀ gbogbo ipò kí. Sàkẹ́ Olúwo. Ilẹ̀ ọmọ Lámìnà máa gbọ́ lẹ́nu wa tó rí ṣe. Sàkẹ́ o kórìí táwọn ọ̀rùn kan níwájú ẹ̀. Olúwo sọ wípé bàbá ó ṣe, Jésù ó ṣe, oore tó ṣe fún mi.
Irọ́ mi. Ọ̀ pé òun náà láìka kí máa wọ̀.
Ọlọ́run ló jáwé olúborí fún ọ, Sàkẹ́ Lámìnà. Kì í ṣe mímọ̀ ṣe bàbá ló ṣiṣẹ́ ìyanu. Bàbá ó ṣe, Jésù ó ṣe, oore tó ṣe fún mi. Ẹ báyé tí fẹ́ mú mi kọ́ lórí, mo wá yìnyín ológo. Bàbá ó ṣe, Jésù ó ṣe, oore tó ṣe fún mi. Ọmọ ọlọ́bí náà, ayé ti rò ẹ́ pin. Pé ò lè jẹ́ nìyàn mọ́ láéláé. Sàkẹ́ Olúwo, bàbá ti fọwọ́ agbára, ó ti pọ̀ta lẹ́nu mọ́. Ọ̀tá Joseph sóko ẹrú nítorí kádàrá rẹ̀. Ọlọ́run ló fọwọ́ agbára, ó fi pọ̀ta lẹ́nu mọ́. Ọmọ Lámínà, èmi ti bá Ọyọ, èmi ti bá ọ dúpẹ́. Mi ò jẹ́ bá wọn dìtẹ̀, mo jẹ nínú ẹ̀ Sàkẹ́. Olówó tó fowó ṣàánú ni. Èèyàn tàìdé, èèyàn tẹ̀ sí mú sí olú ọmọ, owó ọkọ̀ tèmi tọ́pẹ́. Ilé kan mọ́rùndín ọmọ Lámìnà Sàkẹ́ Olúwo. Gbogbo ibi táyé ti lé ọ̀tọ̀ òun ti fẹ́ rí ẹ o. Ọlọ́run ló fà mí o, tọ́jú padà fẹ́ rí ẹ. Ayé ló ta Joseph sóko ẹrú. Ìbàjẹ́ ènìyàn ìyẹn ò dáṣẹ́ Olúwa dúró. Ògùn ayé Joseph di mímúṣẹ, àwọn tó lè lọ́lọ́ tún.
Ti bú Muhammed Buhari lọ́jọ́ sí, wọ́n tún padà pariwo ṣe Buhari PNS.
Face TV wòsùwòbí.